Ẹ kú dédé àkókò yìí, gbogbo èèyàn lára wa nílé ní lóko àti lẹ́yìn odi pátápátá. Ẹ jẹ́ kí n tún máa kí yín wípé ẹ káàbọ̀ sínú ọ̀sẹ̀ tuntun. Òní lọ́jọ́ Ajé Monday àkọ́kọ́ nínú oṣù karùn-ún ọdún 2025. Ajé àfilé wa ṣe bùgbé o. Anájé lọ́wọ́ àníní lọ́rùn àṣẹlẹ́dùmarè gẹ́gẹ́ bí àwọn àgbàlẹ̀ Yorùbá ti ń wí. Lónìí, ire ni yóò jẹ́ tiwa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá lókè òkun ní tàbí ní orílẹ̀-èdè Nàìjíríà, a kí yín o. Ìdá yìí ọjọ́ Sátidé Àbámẹ́ta, gbogbo ìlú Ilé-Ifẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní mètìtì, kódà títí di ọwọ́ alẹ́ òun ló mètìtì láti ọ̀kànlá, láti ọjọ́bọ̀ Thursday, ọjọ́ Ẹtì Friday títí di ọjọ́ Àbámẹ́ta Sátidé, òun náà ló mètìtì. Kí ló ṣẹlẹ̀? Nítorí pé wọ́n joyè Mọ́remí gbogbo ilẹ̀ Oòduà ní tilé toko pátápátá, tí wọ́n fi aya gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn, ìyún aya bàbá wa Amósùn, arábìnrin Amósùn, tí wọ́n fi wọ́n jẹ oyè Mọ́remí yìí. Gbogbo wa la sì mọ ìtàn Mọ́remí nílẹ̀ Oòduà, nílẹ̀ Yorùbá, wípé Mọ́remí Àjàsorò kì í ṣe obìnrin kan tá a kàn lè fọwọ́ rọ́ tì sẹ́yìn. Bẹ́ẹ̀ sì rèé, ló jẹ́ akíkanjú tó jà fún ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tí wàá bẹ̀rẹ̀ sí ní jẹyọ káàkiri pé lórí oyè tí kábíyèsí yẹn ọba Ọ̀ọ̀nìrìṣà wọn ní Ilé-Ifẹ̀ tí wọ́n fi èèyàn jẹ Mọ́remí ilẹ̀ Oòduà. Tá a bá gbàgbé, nígbà tí Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n fi aya ààrẹ Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu tí wọ́n fi joyè, lóṣù yẹn náà ni Aláàfin Ọ̀yọ́ ni wọ́n pe ni wọ́n ní wọ́n fi ọmọ ààrẹ ní Ṣèyí Tinubu, àwọn náà fi joyè ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. Oríṣiríṣi awuyewuye ló bẹ̀rẹ̀ sí ní jẹyọ káàkiri lẹ́yìn ìgbà tí wọ́n ti kéde oyè Mọ́remí ilẹ̀ Yorùbá yìí, wípé ǹjẹ́ Aláàfin Ọ̀yọ́ yóò tún padà wá gbé ìgbésẹ̀ kan láti lè fi figagbága, nítorí pé ọ̀rọ̀ tí ń jẹyọ jáde òun náà ni pé gbogbo ìgbésẹ̀ tí Ọ̀ọ̀nìrìṣà bá gbé, òun náà ni bàbá kábíyèsí ọba Ọ̀wádé àwọn náà ń gbé láti lè fi gagbága. Ohun tí mo wá rí tó yàtọ̀ ńbẹ̀ ni wípé bó ṣe jẹ oyè Mọ́remí yìí, kò sí Mọ́remí Ọ̀yọ́ o, kò sí Mọ́remí Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n gbàgbé ni pé ìtàn ó pọ̀ ní Ilé Ifẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, a nílò láti máa tako ara wa tàbí láti máa wọ́ ara wa nílẹ̀ lóní ṣuruṣuru. Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà wọ́n sọ ọ̀rọ̀ kan níbi àpéjọpọ̀ yìí, àpèjẹ kan tí wọ́n ṣe ní alẹ́, I think wọ́n ṣe dinner night. Wọ́n sọ ọ̀rọ̀ kan níbi àpéjọpọ̀ yẹn. Níbi àpéjọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, mo fẹ́ kẹ́ ẹ wò fọ́nrán fídíò yẹn, kẹ́ ẹ wò ó láti ìbẹ̀rẹ̀ dé òpin pátá, kẹ́ ẹ gbọ́rọ̀ tí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n sọ. Ẹ rí wípé ìfinijoyè ní Ilé Ifẹ̀ kò ní ṣe pẹ̀lú ìfigagbága. Nígbà tí ọ̀rọ̀ à ń finijoyè pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ kìnìkan kìnìkan ló di wípé oníkálukú ń di táìtù ẹ̀ mú o. Tí kábíyèsí bá jẹ kinní kan of Oòduà, Aláàfin Ọ̀yọ́ náà á jẹ kinní kan of Yorùbá. Nígbà tí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n fi bàbá láti Ìbàdàn yìí tí wọ́n fi wọ́n jẹ Ọ̀kanlọ́mọ Oòduà, ẹ mọ̀ pé Ọ̀kanlọ́mọ Yorùbá ní gbogbo ẹ̀ ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá awuyewuye jáde tí ààfin Aláàfin Ọ̀yọ́ ọba Ọ̀wádé tí wọ́n kọ lẹ́tà yìí pé kí Ọ̀ọ̀nìrìṣà kí wọ́n dẹ́kun irú ìwà bẹ́ẹ̀ o, kọ́mọ ọ̀ gbọ́dọ̀ fi hàn jóye pé kíní kan Yorùbá o. Tọ́ kò síjà ń ṣọ́ọ̀ṣì ṣàdúrà ń sàmí ni wọ́n sì fi wọ́n joyè Ọ̀kanlọ́mọ of Oòduà, gbogbo ilẹ̀ Oòduà. Lẹ́yìn ìyẹn ni kábíyèsí Ọ̀wádé àwọn wá fi Ṣèyí Tinubu jẹ́ Ọ̀kanlọ́mọ gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo wa la mọ̀ pé ọmọ Yorùbá nìkan ṣo kọ́ lọmọ Oòduà. Bìíní Oòduà ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bóyá ńgbà tá a jẹ Mọ́remí Oòduà nísìnyí, bí a Mọ́remí ilẹ̀ Yorùbá máa wà.
Ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí kábíyèsí Ọ̀nìrìṣà tí wọ́n sọ níbi tí wọ́n ti ṣe àpèjẹ yìí. Gómìnà àná òun náà tẹ́lẹ̀ rí àwọn ní ìpínlẹ̀ Ògùn, àwọn náà wà ńbẹ̀ tí wọ́n ṣe àtìlẹ́yìn fún ìyàwó wọn tí wọ́n dúró gbámúgbámú tí wọ́n pẹ̀lú gbogbo iye ọjọ́ tí wọ́n lò ní Ilé-Ifẹ̀ láti ṣe ayẹyẹ yìí. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ lọ gbọ́ nǹkan tí kábíyèsí Ọ̀nìrìṣà sọ. Olúṣọlá Olómiọgbọ́n lórúkọ mi.
We are all here for someone who is very noble, a mother par excellence, Yeye Moremi Oodua. At the same time, her 60th birthday, let us honor her. Let's form round circle with this little podium. We have enough of it around. All the guests, distinguished guests, please. Then the media, stay in this corner so that we will be very organized. We can see all of us. Please. Can you all just be silent? Let us organize ourselves. There's one here. We can form circle round here. There's another one there. Please, if you love Yeye Moremi very well, just form round circle. The cocktail table. Take a table. We want to see ourselves. In a very relaxed mode. I have seen you done great things for your children, sending them to very good school, molding them to be who they are, giving them out in marriage. Your husband led one of the most prominent states in Nigeria. In fact, in the entire Southwest, the most powerful people from Oodua race are all joined together in Ogun State. And you led the state very well, and without your better half, there is nothing you will have done that will be success. A lot of people, whenever they are out of power, they can't even pull such strings like this. The best test of power is when you leave power. Then you will see the true love of people for you. I want to appreciate your family today. You are loved. You are. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹbí Amosun. Ẹ jọ̀ọ́ bá mi pàtẹ́wọ́ fún wọn dáadáa. The logistics has been enormous. It is just a clear statement that you are loved. When you were the first lady in Ogun State, you did exceptionally well. Naturally, you are very beautiful. We all know that. Beauty and brain. Am I right or wrong? Àánú yín ṣe mí, ojú lẹ fi rí wọn. Ẹni tó ní nǹkan wọn ló ti wà pẹ̀lú yìí. You are beautiful in and out. Today, we just want to show appreciation to organize this dinner for you and a brief cocktail. And just for a lot of people that don't know about who you are, Mama is here. Where is Mama? Mommy. Oh, she's going to sit down. Oh, okay. We will pardon her. You will see where she got the beauty from. And you will see where she got that behavioral pattern from. When you are in power, now you are not in power, you are the same thing. That's the truth. No difference. And we all appreciate you. We are all gathered here to just show appreciation for who you are and to thank you. You have always been celebrating a lot of people, including your own children. You told me you did your 50th, your 40th, but this time around, it's a double celebration. You have even assigned the role of Yeye Moremi for almost 10 years.
You know all the nooks and crannies of Ife. We all came together. All traditional rulers in Yoruba land are here. Gbogbo apáta làwọn bí o. Kò sẹ́ni tí ò sí ń bí. Torí ibí yìí ó kọ̀ kéré ni. Tá bá ní pé ẹ ríran wò lọ́la. Iyì àti ẹ̀yẹ ó máa máa jẹ́ tí ń lọ títí láéláé ni. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ jèrè àwọn ọmọ yín. Ẹ túbọ̀ máa jèrè wọn. Ọkọ tó lọ ń fún yín torí wípé wọ́n nífẹ̀ẹ́ yín púpọ̀ púpọ̀. Wọ́n fi ọ̀rọ̀ yín ṣeré. He will go all out for you. I remember he was a governor then. Your first grandchildren. He took the microphone and started calling you, "Grandma, where are you? Where are you, Grandma?" Can you all remember? God has blessed you to see two of your generation. Màmá tó bí lọ́mọ tún wà ń bí. That is three generations. Lágbára Ọlọ́run, mo fi ọlá yín tọrọ fún gbogbo àwọn tó nífẹ̀ẹ́ yín tó wà ń bí. That came all the way from all the corners of this country. The families of our past leaders are here. From General Buhari, Yeye Moremi Oodua. Just few words.
Thank you. Good evening, all. First, let me thank the God Almighty for witnessing today. But let me appreciate in a special way Kábíyèsí. Kábíyèsí, you truly will not know the extent to which we appreciate what you are doing for us and what you did today. And when I look down and I see all that you do, I ask myself, Kábíyèsí curates this well. Then there's absolutely nothing about us that Kábíyèsí will probably not know or has researched into. Our Kábíyèsí that are here, particularly Kábíyèsí Olórí, because they came from home with me, and all our Kábíyèsís. Indeed, Kábíyèsí, I have to confess that little did I know that all our Kábíyèsís, they are in support of my wife becoming the Moremi of Oodua. And I'm sure tomorrow that will be demonstrated with what we see tomorrow. Kábíyèsí Olúgbọ́n and all our Kábíyèsís, thank you. I truly, our family can't thank you enough. And to my sisters that are here and brothers, I'm sure tomorrow you will see all of them. They've come for, you don't just come to Ife to come and celebrate with us. You really want to come. That's why you're here. All the way from Lagos, from Abuja, from everywhere that we've come. That humbles us, and we will continue to be who we are. Kábíyèsí and the Oloris. And sorry, I will have to, Olori, I hope you won't be bothered about that. Olori Aderonke, thank you, thank you, and thank you. Because I'm sure you started this together about over 8 years ago. And as they will say, to God be the glory. Well, I don't know, maybe tomorrow I will say a lot about my wife if I'm given the opportunity to so do. But we've seen her, and Kábíyèsí said it, beautiful in and out, inwardly and outwardly efficient. And that is the way I would describe her. And we've been lucky, really, to have her. One can't ask for more from the Almighty God. So we pray that we will continue to celebrate her like this, and that tomorrow will be better than today. And what we are doing today, we always remember it to do. To go back and say, why didn't we come and do this thing since we've been given the title? But thank God, Kábíyèsí. Kábíyèsí went the whole hog to make sure that today happens. We pray that the Almighty God will, he has started it, he will conclude it, and all of us will come. And to everywhere, everybody that has been here, tomorrow a lot will still come. We pray for journey mercies, and we pray that after the event, everybody will get back to their home safely. And that is our prayer for all of us. So Kábíyèsí, because I know today is well spent, tomorrow will be all day. And immediately we finish here, we'll be going to Ojaja Resort, where we are going to have the reception. I've told all our friends that came that We are not just coming for one day, oh, we are returning on Sunday. And I'm sure on Sunday, we will come and say thank you and before we thank the Almighty God. So, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí ẹ ṣeun ṣeun o. My sister is here, Nana, where are you? Kabiyesi have greeted you. And people do not know that Absalam is like a father to me as well. We are very close, and anytime we are doing anything, you will see him going out of his way to be part of what we are doing. So I really cannot thank you. Nana, from the Buhari, she's my sister. Thank you. And everybody that is, all our friends. I'm sure that I've seen my sister, about Al Makura, Her Excellency, and Ayade. Indeed, they phoned me when I was coming here. I spoke with my brother, two of them. So thank you. Thank them for me. All the childhood friends. I'm so many. So many, those that are secondary school friends, those university friends, and those after. There's nobody for us, whether you are in office or not, it doesn't matter. We don't have friends that this is because those that are friends of office, they are not here. It is those that are truly our friends, whether office or not, they are here. You know, the way they say that you will know your friends when you are not in office. But your friends, of course, all of them, whether this or that, will know you when you are in office. Now we are happy, we are grateful to God that we now know those that are friends. 7 years we are out of office, but our people still love us. Thank you. God bless all of you.
So, on the final note, I want you to raise something up. And anything, just raise, or you can raise your hand. Your hand. And say, Yeye Moremi. Yeye Moremi Odua. Yeye Moremi Odua. Hip, hip, hip. Hip, hip, hip. Hip, hip, hip. We will sing happy birthday song till after midnight. Thank you very much. We can now go and have our dinner. Please, you will be ushered in, our special guest. Ẹ ṣé o, mo dúpẹ́ o.
Good picture, good picture. Wide, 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 wide.
Okay, that's me. Wide, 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 please, wide.
Wide, wide. Ẹ jẹ́ ká sẹ́yìn, ẹ jẹ́ ká sẹ́yìn, wide.
Okay. Okay, sir. Okay, sir. All right. One more. Thank you.
Ẹ wọ́n ju sẹ́gbẹ̀ẹ́.
It's enough. Ah.
Wọ́n kì í ṣe báyìí sọ́lé lẹ́yìn. Wọ́n ti dàrú.
Picture tó yẹ káwọn kọ́kọ́ yà bí wọ́n ti dàrú.
Kọ́kọ́ yà picture wọn.
Àwọn àti Miss Moremi wọ́n ní kọ́kọ́ ya fọ́tò yẹn tí wọ́n bá yà bá bí àwọn ẹgbẹ́ ṣe yà so wọ́n ti dàrú.
Oya.
Ọmọ rẹ̀ ní àríyá sọ. Obìnrin takuntakun. Obìnrin takuntakun nígbà ìwáṣẹ̀. Àjàǹsọ̀rọ̀ ọmọ rẹ̀ ní àríyá sọ̀rọ̀. Mọ́rẹ̀mí obìnrin takuntakun nígbà ìwáṣẹ̀. Àjàǹsọ̀rọ̀ ọmọ rẹ̀ ní àríyá sọ̀rọ̀. Mọ́rẹ̀mí obìnrin takuntakun nígbà ìwáṣẹ̀. Àjàǹsọ̀rọ̀.
Kan ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò mòye lẹ́kọ̀ọ́ mi.
Ètò kan ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ rà kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.